Listen. Àsun Ondo.
Ìwọ kó kẹ.
Ẹ gbà jàre.
Kí méjì yẹn.
Èso wo ti wọ́n kó èyí?
Ìdíwọ́ kó bèrè àjò méjì.
Look, yeah, àti àdàpà ti gbọ́ngílíṣì tí àsun Ondo. There are, let me let y'all understand something. There are very few things, probably no more than three, that can cause World War B ní Ondo for an Ondo person. And on that list is àsun. And when I say àsun, I mean àsun. Ẹ tiẹ̀ ṣe àsun. Ṣé orí bá ti fẹ́ ṣe funky fẹ́ wá fi àsun? Mm-mm. Àsun Ondo. Èyí ẹ, no tomatoes. Èdè ṣe fi dúró mú ẹran ní ìṣẹ́ Ondo wa kan yín mọ́ egungun. Mm-mm. No. No bones, no tomatoes, right? The whole purpose is pop it in your mouth. Chew on it. Chew orí juices yẹn. Do you understand? Juice. Ẹran èké ègbè yà máa balẹ̀ dán barbecue dán grill ẹ̀ lójú òfin succulent àwa gé un àbá tí wàá gé àìgé sí wẹ́wẹ́ àwa yí ta ìbò blended peppers àti onions wàá yí mọ́ pẹ̀lú iyọ̀. Lódùmarè pẹ̀lú guy lucky. Oh my God, wọ́n wá fi wọ́n fẹ́ cheat an Ondo person lé. Yeah, we don't play when it comes to àsun Ondo. We don't play. Màmí ṣe bá mi tẹ́ o. Anyway, I'ma go.